Wájúkà bí mi wà tó, Ìjẹ̀jà nílé tó lóbòkun. Ọmọ ọ̀jẹ́ ní wíjọ, aláyòmí má bọ̀ o. Àjùwáyé o, àjùwáyé o, àjùwáyé. Àjùwà bá mi wá bèbí o. Àjùwà mo rí kẹ̀kẹ́ kan. Àjùwà òbòbí bòbí.
Àjùwà yeye,
Àjùwà orí kò lójú o.
àjùwà yeye,
Wájúkà bí bá mi wá bèbí kan.
àjùwà yeye,
Wájúkà sí wá bá mi gbé.
àjùwà yeye, àjùwà yeye.
Wọ́n ló lè bá mi gbé o.
Màdúwé ò dàpọ̀ mọ́.
Yes. We thank God for our lives. Just purposely because God is involved in the odyssey of our life, we needed to be thanking God often and often. There is nothing we do on earth without giving thanks to God Almighty. I have told you on several occasions that good, good things will never depart from our kingdom. It is a tale of horror that we have to be protesting for bad governance. Yes, it is a tale of horror that we have to be protesting purposely because of bad governance. But I want to make this clear. Yes, I want to make this clear that Nigeria gained independence in the year 1960. Nigeria gained independence in the year 1960. Purposely because of that 1960, there are some people that were there that headed Nigeria in the year 1960. Let me quickly put it to you that President Chief Nnamdi Azikiwe was there between 1963 to 1966. Yes. Between 1963 to 1966, Nnamdi Azikiwe was there. Between 1960 to 1963, President Abubakar Tafawa Balewa was there. Nigeria was there then. That was the first president of Nigeria. That is President Abubakar Tafawa Balewa. In the year 1963, every one of us knew what happened in 1963 before President Chief Nnamdi Azikiwe eventually came to power in the year 1963 to 66. In the year 1966 to 67, everybody knew all what happened. Yes, all what happened in Nigeria between 66, 67 to 1970, when they ended the Civil War. Yes. Between 1966 to 66 again, President Major General Aguiyi Ironsi was assassinated. Yes. Okpoku. Then President General Yakubu Gowon took over power. That was 1966. Then in the year 1975, the year 1975 to 1976, President Muritala Mohammed took over power. I am putting all this to you now, except Nnamdi Azikiwe, all others are military government. Yes. And I have told you time without number in politics, in political science, militarism is an absolute legalization of illegal regime anywhere in the whole universe. President Murtala Mohammed took over power 1975 to 1976. I'm putting it to you in the year 1976, when Muritala was assassinated, President Chief Olusegun Obasanjo took over power. Yes.
President Chief Olusegun Obasanjo took over power as a military president there. So in the year 1979, the first of his kind, Obasanjo deliberately, out of his own indecisive decision, handed over power to an electoral president, that is, an elected president, who was President Shehu Usman Aliyu Shagari. Either it was manipulated, either it was never manipulated, nobody knew, because some other people contested along with him, including MKO Abiola. Yes. So all of us who are historians, we recollect the story of how Abiola lost that election for Shagari. I am putting it to you, in the year 1983, he was overthrown by another military junta. Now, President Major General Muhammadu Buhari took over power. That was 1983 to 1985. So, in the year 1985, there was another coup d'etat under the military, under militarization there. They took another power. That was 1985 to 1993. General Ibrahim Babangida was ruling us with a lot of policies. During his time, you remember the story of a SARS, SAP, this, that, all the operations Feed the Nation. We have been coming for years. Now, Ernest Shonekan was, I don't know the level and the degree of how Ernest Shonekan was relieved through Abacha. Everybody knew what happened during Abacha regime. After Abacha, you will see General Abubakar Abdulsalam, all of them. You will see all these people, they are all legit people now. Before you know what is happening, between 1999 to 2007, Obasanjo came in there again, making the second time. And you knew all what happened during Obasanjo regime. Obasanjo wanted to create a lot of problems. He wanted to be in power for years. He wanted to become like that of Idi Amin in those days. So until 2007, yes, 2007, when President Alhaji Umaru Musa Yar'Adua came to power. It was this Musa Yar'Adua that wanted to change the whole system in Nigeria then. Before you know what is happening, something happened to him. Death is inevitable anywhere in the whole world. He died. He was not killed, he died. Eventually, in the year 2011 to 2015, you will see Jonathan was there. After Jonathan, we see Buhari. Buhari spent his 8 years okay, before they now said we should put in Emilokan. Emilokan is there now. Yes, Emilokan is there now. So the issue of protest is purposely because of the bastardization of the Nigerian economy. Then who are those people that bastardize it? The name of this person, Tinubu, is among, because he was the one who officially selected that, okay, he said it on broadcast that he was the one that put him there. So he was among of those people who bastardized the economy. In as much as he was among, he's supposed to know the nitty-gritty of how the government is going to be done. Today now, everybody is just shouting, Ebi, people are hungry. Things have escalated, prices of things have escalated beyond normal. A lot of people are crying. Before those people that said they wanted to protest, before they came up, because all those people that wanted to protest, they are all mentally giant. They are all mentally giant. They are meticulously okay. They knew the nitty-gritty of law. They now said they are going to protest using the instrumentality of the law. Yes, that they are going to do the protest in a way and manner that it will be aligned with the law of the country.
That is, they are going to do that protest within the limit of law, without any cataclysm, without any iggledy-piggledy, without any unintellectualistic shenanigan. Before August 1, everywhere people have been saying it that come August 1, they are going to do this, come August 1, they are going to do that. Before that August 1, President Ahmed Tinubu is supposed to have called those people to order. Yes, to say, okay, please don't protest. What do you want? The dialogue. Now, they started the protest all over the country. It is going to be very, very heinous if we are witnessing all what happened in the year 1966 when I was just 3 years old. I could remember when those military came. I don't know where they are coming from. They got to Oja Ojomu. They bombarded my mother's shop. I was so young then. So God will never allow us to witness war in this country. So that is why in Owo kingdom here, on August 1, I am putting it to you, nobody came out to protest. Everybody were just indoor. It's very sad that how can a Yoruba man be there and now you want to protest against him? Eh? But instead of them to think twice, they are allowing unintellectualistic chauvinism to take over the affairs of their life. So, in the course of moving around the town on August 1st, I met with a 105 years old woman. The woman said, in our dialectical language, he said protest is good, provided it is within the limit of law. In the course of my discussion with that woman, the woman said, I can no longer go to my farm now. Not because of Fulani. He said because of the prices of transportation. He said the price of transportation to her farm has gone beyond normal. So I want to use this medium. The woman now started praying. He prayed for the president. He prayed for everybody. So a woman now near to the wire bar. Torí ọ̀wọ́n máa wá ehun lóyìnbó ẹ̀dá ṣọwọ́ sí ẹ̀dá gbéhùn. Woman náà àdìpàpà bá wa ṣàdúrà èyí bẹ́. Woman is here ẹ̀yìn súnmọ́ bẹ́ màmá ẹ̀yìn súnmọ́ bẹ́. Mo yá bá a lè wọ̀ yìí òní jà yóò ní jà. So ọ̀wọ́n yẹn lóyìnbó rí fọ màmá yìí kó tí a fi ẹ̀ ẹ̀ wọn protest ikọ̀ wọn bá protest ìṣùgbọ́n dọ́wọ́n máa paraku àbí màmá kẹ̀kẹ́ ti wí ọjọ́ náà.
Bẹ́ẹ̀ mo ti fọ̀rọ̀ mi dọ́ máa pa kú mi dọ́ tiẹ̀ wọ̀.
Dọ́tsẹ̀ gbọ́.
Mi dọ́ tiẹ̀ wọ̀.
Ẹ̀yìn òrì àtsàdúrà, ẹ̀yìn òrì àtsàdúrà, ẹ̀yìn òrì Dúró warùn.
Mi dúró warùn.
Ẹ̀yìn òrì tsàdúrà ní Tinubu.
Tinubu mo fi àrọ̀ ọ̀rùn. Mi àgbà tó wa rò. Mi àgbà tó wa ríro. Mi àgbébi pọ̀ràn wa.
Agbébi pọ̀ràn wa.
Mi àgbébi pọ̀ràn wa.
That's very good.
Mi àgbébi pọ̀ràn wa. Mímú gedegedegede mi àjà odò.
That's very good.
Mi àjà sódò mú gedegede àdẹ̀ mú gede àrọ̀. Mi ibi ibọ̀ mọ́ àpò mẹ́rù yú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi àpò mẹ́wàá àdìyú bẹ̀.
Ibọ̀ máa pò mẹ́rù yú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ibọ̀ máa pò mẹ́rù yú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi àpò mẹ́wàá àdìyú bẹ̀. Mi èmi gangan gẹ́gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan. Mo nẹ́ bìmí yú bìmí yú bìmí bìmí yú tẹ́lẹ̀. Yìí ń bá àpò mẹ́rù yú. Mi kí mo ná àpò mẹ́wàá jẹ́ yẹn mi ìdíyà yú. Mo yà jòkó mo jòkó mo wọ̀. Mi ọrú gan mi ọrú mi yà máa mú yé máa jẹ. Mi ẹrú ẹ̀rìn mi lu dí àyè lu dàbọ̀ torí tọlọ́hun. Mi torí tọlọ́hun Ọlọ́hun mi lu dàbọ̀ lu gbẹ̀rẹ̀ kó nẹ̀ lu dáyé rọ̀ warùn dáyé rọ̀ warùn lu rọ̀ warùn lu rọ̀ ma warùn ọ̀ngàn ma wáyé ń bo gedegede lu rìrọ̀ ọ̀ngàn mi kọ̀ wọ́n wálé ọ̀ngàn dìyà wá ọ̀ngàn rèé po wálé ẹnà ní mọ́tò rèé po dàí mọ́tò rẹ̀ àwa yé ń ọ̀gọ̀ yàwá bí wọn àyà tapá fi àwa ẹ̀dọ́ ma wá ìsáyé àmàyà wàrà ló dàbọ̀ ìtẹ̀bí ló gbé kó nẹ̀.
Gbé tebi kó bẹ́ẹ̀.
Ló gbé tebi yìí kó nẹ̀ ibi yìí pọ̀ nẹ̀.
Ìbọ̀dà yọ ọtí yìí, ìbọ̀dà yọ ọtí yìí.
Ìbọ̀dà yọ ọtí lọ́tí bọ̀dà yìí lọ́tí ìlú dẹ̀ dẹ̀ wà pọ̀ dídá ìsè pọ̀ dé yẹ pọ̀ dún gédégédégédé pọ̀ Dáyé rọ̀ wá rùn.
So oko yẹn ẹ̀yẹ́ ya yọ oko yẹn torí fọ ego mọ́tò ń hàn àbí.
Nídìí àyókò ego mọ́tò náà ọ̀ngànà tẹ́lẹ̀ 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 àlọ́ àbọ̀ bá àpò bí mẹ́rù òun máa ń yú mọ́.
Ó mà ṣe o. Àpò mẹ́rù.
Àpò mẹ́rù 1,000 àlọ́ àbọ̀ jẹ́jẹ́ yẹn 3,000 nídìí yàgbé nídìí àgbé 3,000 ní èdè yàyú ọ̀hún èdè yàyú èdè yàyú èdè yàyú.
3,000. Èdè ya yú. Ga o. Ẹ̀yìn kẹ́yìn ò fẹ́ dọ̀ ìjọba náà tì.
Àwọn díẹ̀ bà ní àwọn epo epo yọ fi ọ̀ràn àyà yìí.
Epo.
Epo yọ múgbà mátò yọ ọ̀dà ayé máa kíndé ọ̀dà ayé mátò kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí a fọ ọ ti gbé lépo kọ̀ọ̀bẹ́ tí a fọ ọ ti gbé lépo àmà yá a ṣe ẹni náà yá jòkó ẹni náà jòkó gbọ̀.
Èdè wẹ̀ ní sandi ológun dìyà gbàjọba.
Ẹgbẹ́ èyí ẹdọ́lógún yá gbàjọba dọ́káwọ́ yọ̀kínní ọgbà tọwọ́tọsẹ̀ tọwọ́tọsẹ̀ ọgbà tẹ̀ yìí.
Yọ gba ti Tinubu bẹ́ẹ̀.
Ọgbà tí Tinubu tọwọ́tọsẹ̀ òun ọgbà adé ó ti wá ẹdẹ́bí má pa wá ẹdú ìyá má jẹ wá ẹdú tukàtukàtukà ẹdáyé rọ̀ wá rùn lúdàbọ̀ lúdáyé náà lúrọ̀ wá rùn lúdàbọ̀ lúdáyé náà rọ̀ wá rùn débi má di pa wá dúgbé tebi ipò ọ̀ràn wa ebi yìí ó nágbá dépo yìí dẹ̀ dúdépo dẹ̀ képo bá ti dẹ̀ hẹ́n képo bá ti já òǹgẹ̀rẹ̀gẹ̀rẹ̀ á dẹ̀.
Débi máa pọ̀ ní. Àmín, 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 àmín. Kéko bá ti yà jáun gbé dẹ́.
Képo bá ti já ǹgẹ̀dá dẹ̀ ǹgẹ̀dá dẹ̀
What Mama is trying to tell us here is that the whole problem of Nigeria came up purposely because of the prices of fuel. That is what Mama is saying. He said if fuel can be brought down to the normal price they were selling it before, yes, he said things will be okay. He said going to his farm now, initially he said he used to olú yẹn mu ọmọ tó yú oko tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àlọ́ àbọ̀.
Àlọ́ àbọ̀.
Àlọ́ àbọ̀.
Ẹ olú.
Àti bí àpò mẹ́ta.
Àpò mẹ́ta. Àpò mẹ́ta ẹ̀rìn ó jẹ́ 600 naira.
Àpò mẹ́ta. Àmọ́ àpò kan àbọ̀gbọ̀n àdì kábàdì wa kàbẹ́ wa ké bá ní gbọ́ ẹ̀wẹ̀ ẹ̀yà wa bá ní àsán bá àpò méjì.
Àmọ́ àpò kan bòde wa. See now.
Àti bí seven.
So now àjẹbá àpò mẹ́ta àbọ̀ àjẹ bí 700 naira.
Àpò mẹ́ta àbọ̀. Ẹ̀jẹ̀ ẹ̀yìn àpò mẹ́wàá èdè yú yọ̀ wọ́n.
Ah ah, it is terrible o, it is terrible.
Èdè yú ọ̀wọ́n ẹ̀.
Anyway, ẹ̀yẹ́ bá mi ṣàdúrà fún ọlọ́wọ̀ ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè the third Ewúwẹ̀.
Àjíbádé ọlọ́rọ̀ ọlọ́rọ̀ ibà wà.
We are very sorry for the breaking transmission there, purposely because NEPA has obviously taken light, so you will discover that NEPA has deliberately decided to do one or two things. We are sorry for the breaking transmission over there. Mama, ẹ̀yin àpapọ̀ bá ṣàdúrà àwọn lọ́wọ́ yìí.
Alọ́rọ̀ ní ìṣàdúrà àwọn yìí ìṣàdúrà àwọn ọlọ́rọ̀ ibà mi yéèrè ibà mi ọlọ́rọ̀ yìí àárọ̀ ọrùn èní rí wàhálà ẹnẹ tẹ ọtí bàjẹ́ ní ìbàtẹ́ ẹ̀jẹ̀ èní ràkóbá àjẹjùbá ẹ̀ á máa gedegede fúwọ́ ngẹ̀ngẹ̀ á dàgbà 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 àrọ̀ ọrùn ugbà asan àwọ̀ asan ọmọ asan ulé asan gédégédé gédégédé gédé èrò yóò kó máa gédégédé gédégédé pò yìí gédé pò èrò yóò kó máa yìí àrọ̀ gànràn o àdìrọ̀ mi náà ọ̀ràn o àrọ̀ mọ̀ràn àrọ̀ gan màmọ́ràn o àrọ̀ gan màmọ́ràn o ọ̀gàn màmá kórè akórè wálé o.
Ẹ bá mi ṣàdúrà wọn. Ẹ bá mi ṣe. Àṣẹ, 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 àṣẹ. Then ọ̀kan náà wọn ọmọ wa yẹn ní ìlú òyìnbó, chief ọlọ́wọ́ rẹ̀ ìlú òyìnbó ya ń mo gbọ́ bẹ́ẹ̀ yẹn tí wọ́n fọjọ́ náà fọ ìyẹn àti yóò epo
Ìyá yóò dọ̀ràn nà lé pípa mí pípa mí
ego mọ́tò náà gẹ́gẹ́ ń hànà ó ní láti fọ èrò ìdí mi kà fún mi 10,000, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 2, 3, 4, 5, gidigidi ó jẹ́ 10,000, 1,000 ọ̀kan àti 200 naira mẹ́wàá ìdí gbé yẹn ẹ̀yìn gbà ẹ̀yìn bá mi ṣàdúrà nínú ní ìrátọ́ lọ́rọ̀ owó bẹ́ẹ̀ ẹ̀yìn Norway.
ŋánà ŋánà. Mẹ́wàá tí ò ti bá ìrátọ́ lọ̀rọ̀ o, ìrátọ́ lọ̀rọ̀ náà yé o, ẹ̀mí àgùn o, ẹ̀mí àgùn o, orí ẹ̀gbìn ẹ̀ní gbé iyọ̀ mọ́ akayú akawá àyíká jẹ àyíká mọ àyíká ná àyíká lò ẹ̀ní rí àìsàn o, ẹ̀ní rí wàhálà o, ẹ̀ní rí wàhálà o, ẹ̀ní rí wàhálà o, akayú akawá o, wúlárọ̀ ọ̀ràn Iyọ̀ngàn iyù lóyìnbó náà yé àárọ̀ ọ̀rùn wùlí àárọ̀ ọ̀rùn.
Àṣẹ, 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 Àṣẹ. Àṣẹ.
Ara tún lé o, ara tún lé o, ara tún lé o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ọ̀wọ́n yòókù máa yíyẹ ń gédégédé ara tí wọn.
Àṣẹ.
Ẹ̀yà náà tá yín wọn.
Àṣẹ. Àdìbá mi gbàdúrà ní ọ̀wọ́n ọmọ òyìnbí yọ̀ wọ́n.
Àfi kó bá ti ọ̀rẹ́. Ìyédè ń yọ̀ wọ́n gédégédégédé ọ̀wọ́n máa gọ yé ŋọ̀ngọ́ àrọ̀ ŋọ̀rọ̀ o.
Àṣẹ.
Gédé ọ̀wọ́n máa gọ yé ŋọ̀ngọ́ àrọ̀ ŋọ̀rọ̀.
Àṣẹ.
Ọ̀wọ́n ara tún lé. Ọ̀wọ́n wálé yá ka tse ń re.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀wọ́n wálé yá ka tse ń lùkà.
Àṣẹ.
Ọ̀sọ̀ ẹ̀ngọ̀ ọ̀ngọ́ mìíràn gbọ̀n wọ́n dì mọ́sọ̀ ẹ̀ngọ́ rẹ̀ wá.
Àṣẹ.
Ọ̀ àgbé wọn lóòkú wá o, ọ̀ní gbé wọn lóòkú wá o.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀wọ́n ní kùnà ọmọdé o, ọ̀wọ́n ayé jẹ o, ọ̀wọ́n ayé mọ o, ọ̀wọ́n ayé ná o, ọ̀wọ́n ayé lò o.
Àṣẹ. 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 Àṣẹ.
Àrọ̀ ŋọ̀rọ̀ o, àrọ̀ ŋọ̀rọ̀ o, àrọ̀ ŋọ̀rọ̀ o, àrọ̀ ŋọ̀rọ̀.
Àṣẹ. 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 Ẹ̀rín abá mi ṣàdúrà ń gidigidi ọ̀gọ́ gidigidi ọ̀gọ́.
Gédégédé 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 ọ̀rọ̀ yìí pátá tọmọdé tàgbà o tàrọ̀ wà ràn o.
Àṣẹ.
Gédégédé gédégédé ọ̀rọ̀ yìí tọmọdé tàgbà o tàrọ̀ wà ràn.
Àṣẹ.
Ọ̀ àdìkú kò jìjì.
Àṣẹ.
Ọ̀ àdìrúkú ọmọdé. Ọ̀ àdìrúkú ọmọdé o tà á kàdàgbà.
Àṣẹ. Àṣẹ.
Àgbà àkàdà tọ́ àkàdàgbà.
Àṣẹ. Àṣẹ.
Tọ́ àkàdàgbà ọ̀ àdìkúkú ọmọdé.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀ àdìkúkú ọmọdé o ọmọdé àdìkú nà.
Àṣẹ. Àṣẹ.
Tọmọdé àkàtì ń re.
Àṣẹ.
Tá a mà gbàjẹ ayé. Tọmọ wa mà gbàjẹ ayé.
Àṣẹ.
Tọmọ wa ìjẹ.
Àṣẹ.
Tọmọ wa ìmọ. Tọmọ wa iná. Tọmọ wa ìlò. Táyà sangi wa tààrọ̀ wa ràn o.
Amen. Amen. Ẹ̀yin ṣe gan mama. Ẹ̀yin ṣe. Irato Olowo, that is High Chief Irato Olowo. Thank you for all what you have vehemently decided to do. In the morning, you are going to be blessed. In the afternoon, you are going to be blessed. Ọjọ́ alẹ́ ní bàjẹ́ Irato Olowo, because you have virtually exhibited a bilateral combination of good character.
Àbí
So, according to what we were saying, we are wary.
ìyàtọ̀ lọ́kàn
We are wary. The government is a continuum. It's a continuous exercise. We don't need to be, I don't know how I can put it. They are talking of corruption. Corruption has been existing for years. So it is going to be very good if they can yield to all what people are saying. Yes, all what people are saying, they needed to yield to it. So we thank all our people who has been meticulously using the instrumentality of the law concerning the issue of this protest. Ọ̀parakú ọ̀wọ́ ẹsẹ̀ náà jà o.
ọjà ọtí wọ̀
Because we are going by it using the instrumentality of the law.
ọtí wọ̀
That we can ìjọba náà Yorùbá ṣe yé máa san. Yorùbá ṣe yé máa san lọ́wọ́ èèyàn àwọn yóò wá padà.
ọbí ká wọn ọgbẹ́ wọn wọn yóò wá padà wọn yóò wá padà.
Náà wọ́n í Benin last week àwọn yọ kó rice wọn fi dọ̀ka gbọ́n wọ́n yà gbélé sẹ́súlẹ̀. They went ahead and kept the rice there. Eh? It is not good.
Ọbí ká wálẹ̀ dọ́ndọ́ndọ́ jẹ́
And this life is not often and often. We cannot be here, we cannot be here for life. Everybody has his or her own lifespan to live. So what people will say about you is what matters a lot. But people never thought of it. They were saying as if death is inevitable. And death is inevitable. Everybody are cool. So when you die, what are they going to say about you? I thank Irato Olowo for what he has vehemently done. He said the woman spoke very well on the 1st of August concerning the issue of protest. And you will see the dexterity of how the whole Nigerians decided to go about the protest. They are no fighting. And there was even a police commissioner of police of one state who said they should be giving them water and drinks. Yes. Purposely because he knew what people are fighting for are right. Yes. If you get to our here now, go to the area commander's office there. Area commander will do all what is necessarily necessary to be done in addressing to issues. This current area commander that is there is never the type of area commander that will be looking for money here and there. It's meticulously okay. He addresses issues. I don't know where he has studied. He's mentally giant. It's not among those who are merry-go-rounding and collecting money up and down. The area commander that we have in Owo, area command office here, very powerful. Very powerful and easygoing. You will never come to him and go away. He will just tell you, even if you get to court, whatever he tells you is what they are going to tell you in the court. So his professionalism is highly superb and supersensitive. God will elevate every one of us. In the morning, we are all going to be blessed. I am only out today to let people know that there are no casualties in Owo.
ọ̀pá
But the issue of
ọdùnkún ọ̀kì
machine, only machine, there are too many here in Owo.
lọ́kàgbọ́n
So machine, only machine, àwọn security agencies who I know they are into it, they are working towards that. So God will elevate every one of us.
In Jesus' mighty name. In the morning we are going to be blessed. In the afternoon we are going to be blessed. Ọjọ́ alẹ́ wa ní ìbàjẹ́.
Àmín, àmín.
So all of us who has been assisting everybody in our kingdom, God will bless all of you. The Owo Beacons, we can never forget you. Yes, we can never forget you because I know you are up to something. Yes, you are up to something. You are among those who started picking people from the market, empowering them. God will elevate you. God will elevate you. And very soon, I know you will have your microfinance bank in Owo here, where you'll be borrowing people money. When they utilize it very well, you borrow them another one. Yes. I know Owo Beacons, they are coming to have a microfinance bank in Owo Kingdom. So, ẹ̀yin chegede o, God will elevate every one of us. Ògo gede wa búyọ o. Irato Olowo, ògo wa búyọ o. Mama, ẹ̀yin di ṣàdúrà ń bọ̀ kan sí i.
Ìrátọ́ lọ̀rọ̀ yìí, ògo abúyọ.
Àṣẹ.
Ìràwọ̀ ẹ̀ á wọ̀ ọ̀sán gangan.
Àṣẹ.
Wíì á kúkò yìnyín.
Àṣẹ.
Ọ̀rọ̀ wádìí bá wọ̀wọ̀.
Àṣẹ.
Wàá pọ̀rọ̀ wọ̀wọ̀.
Àṣẹ.
Wàá nọ̀rọ̀ yọ̀ wọ́n.
Àṣẹ.
Wíì ara là kó bá o.
Àṣẹ.
Wíì ara là kó bá wàá dìgbé yóò jùn ẹ́ mi o.
Àṣẹ.
Wàá gbé yóò jùn ẹ́, wàá gbé yín mi, wàá yé mi òwe ní gbàgbé mi. Ẹnẹ wò gbé ń wà yìí, ẹnẹ wò gbé ń wà yìí. Ọ̀rọ̀ àwọn ẹ̀ ní ìbàjọ́ wàrà.
Àṣẹ.
Ẹ̀ ní ìbàjọ́ wọ̀ ẹ̀ wẹ̀ ní ìbàjọ́ wọ̀ ẹ̀.
Àṣẹ.
Ó mú tẹ̀, ó mú tẹ̀ ẹ́ sàwọ̀ tán. Ẹmu nẹ wò gbé ròyìn wá gbé mi dẹ̀ mí ẹ̀gùn o. Ẹ̀mí àgùn, ẹ̀mí ẹ̀ nágùn. Ẹ̀ngẹ̀ ní ìbàjọ́ wàrà o. Ẹ̀ngẹ̀ ní ìbàjọ́ wàrà o. Ẹ̀ngẹ̀ ní ìbàjọ́ wàrà o.
You will see how happiness has conspicuously taken over the faces of Mama, purposely because they remembered him from far away Norway, Oslo in Norway there. So God will continually continue to bless all our sons and daughters who are in diaspora, purposely because they knew the nitty-gritty of how the sufferness in Nigeria is becoming unbearable to people. Everybody is just shouting of hunger, hunger, hunger. Ah, shit. So I have to use this medium to thank the official sponsor of TheOceanicNews. That is Alhaji LarryAruna. God will elevate you wherever you are. In the morning, you are going to be blessed. In the afternoon, you are going to be blessed. Ọjọ́ alẹ́ ẹ ní bàjẹ́. Ẹ̀ngẹ̀ che o, gẹ́gẹ́dẹ́. Ẹ̀ngẹ̀ ye ìwò wa, ẹ̀ngẹ̀ che. These are my followers. God will continually continue to bless every one of you. Purposely because you were there, that is why I am here. Ashara Ojo, that heavily loaded teacher. Heavily loaded. I know you have not retired. Adebisi Omolade Adesewa Agbomabiwon, a compounded public servant in Akure. God will elevate you the more. Alhaja Nana Wawu Usman, God will elevate you. In the morning, you are going to be blessed. In the afternoon, you are going to be blessed. Ọjọ́ alẹ́ ẹ ní bàjẹ́. Festus Olotu, yes, I know you are just joining me now. You are just joining me. God will elevate you. In the morning, you are going to be blessed. In the afternoon, you are going to be blessed. Ọjọ́ alẹ́ ẹ ní bàjẹ́. Aji Shaba, Aji Shaba, that heavily loaded nomenclature in Akure. God will elevate you. Ashara Ojo, I thank you very much. Alhaja Nana Awawu, I thank you. Olu Precious Ogo Abuyo, yes, that's very powerful lady. Imam Adams Basit, yes. Those are the people that are using the instrumentality of Islamic religion to make Owo great. They are using all Islamic prayers to be shaking the whole Owo. That is the second in command to the Chief Imam, Ijebu, Owo Kingdom, Alhaji Imam Adams Basit. Yes, Basit, a retired teacher and a compounded Islamic clerics. It's among those who are moving Owo in terms of Islamic religion. Yes, very powerful. If you see him in the mosque, you will bow. That is why I told him I will have to come and join them now and change my name to Taofik. Yes, because it is through their prayers that everything. You will see the break in connection over there is due to some unidentifiable phenomenon here. So as I was saying, those of you who knew me very well in those days, we discovered that if not purposely because of the prayers of the likes of Imam Adams Basit, who has been using Islamic prayers to feature the whole phenomenon in my life, things will not be like this.
So I give thanks to God. Daniel Ayodeji Olupona, that is the Irato Olowo live. You are joining us now. Màmá ó fẹ́ ṣàdúrà yẹn o, màmá ó ti join wa yẹn o, Irato Olowo.
Ìrátọ́ lọ́wọ́ Olúpọ̀nà ìwé wẹ̀ pé nù.
Olúpọ̀nà ẹ jẹ́ Daniel Olúpọ̀nà ẹ bá ẹ Olúpọ̀nà ẹ bá ẹ bẹ́ẹ̀ ni.
Olúpọ̀nà ibẹ̀ ibà ẹ̀. Olúpọ̀nà ibà ẹ̀. Ìrátọ́ tó bí iná wọn náà wọn bí ayé.
Ẹ kẹ́ bá ń ṣàdúrà òun ẹ̀ tí a bá ń ṣàdúrà òun ẹ kẹ́ bá ń ṣàdúrà òun.
Àwòtsé ẹ ṣé o, wàá dàgbà o, wàá dàgbà dàgbà rátọ́ lọ́wọ́, wàá dàgbà o, wàá dàgbà ẹ̀mí àgùn o, wíyà gbé ọ̀wọ́n o, wàá yúre, wàá kabọ̀ re, wàá kayú, wàá kawá, wàá kayú, wàá kawá, wàá kayú, wàá kawá.
Àṣẹ, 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 àṣẹ.
Wè ní ìgbàgbé wa, wè ní ìgbàgbọ́ wọ̀.
We are live.
Ìlú bọ̀ ọbẹ̀ yìí, bọ̀ ọbẹ̀ yìí, wè á gbàgbé bẹ̀. Tó wá kéré bẹ̀, tó wá kéré ìwé ra.
Àṣẹ, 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 àṣẹ.
Tẹ̀mí àgùn, tó wá gùn lẹ́mí, tó wá gùn lẹ́mí, tó wá yí jẹ, tó wá yí mọ, tó wá yí ná, tó wá yí lò, tọkàn á balẹ̀ o. Lọ́wọ́ adé ó tẹ̀.
We thank God, we thank God for our lives. God will continually continue to bless every one of us in Jesus' mighty name.
Ṣé o? Atọ́lọ́gbọ̀.
So I doff my hat for Festus Olotu. I doff my hat for Festus Olotu over there. Oluwadamilola Awoyo. In the morning you are going to be blessed. In the afternoon you are going to be blessed. Ọjọ́ alẹ́ ní ìbàjẹ́. I have told you the historical background of all what is happening in Nigeria today. It all started in the year 1960. Yes, I told you in the year 1960 the whole something started. And since that 1960, everything has become unbearable. Yes, since 1960. Those of you who are saying, maybe since I was born, yes, since I was born, the whole something has begun in this form, right away from Major General Aguiyi Ironsi. Yes, that was 1966 to 1966. He spent only 6 months. He was killed, was assassinated. Then General Yakubu Gowon got there. All of them, they are all military officers. So we are not praying for military to take over the country, purposely, because militarism is an absolute legalization of illegal regime. Because there is no country in the whole world that military has taken over. You will discover that they will be ruling us by decree. What I'm saying now, they will tell me decree 4. Why am I talking? You will not have freedom of movement, you will not have freedom of speech, you will not have anything to be done. So we should not allow militarism to take over the affairs of Nigeria. So all those people who are in power, they should try and use their mental flaw to settle the whole something amicably. And even I am 20 years younger than this, I will have joined them in the streets. But because I'm an old man, getting to 70 now, please, those of you who are still believing in what do they call it? Chaos. Torí purposely because of a peaceful protest, no, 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 no.
Kájú kájú kájú
Èrò gẹ́gẹ́ ti gbọ́n.
ọtí gbọ́n
Nobody is willing to go and be protesting. They turn the protest to Rokajinlu. No, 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 no. Ọ̀dìjẹ́ bẹ́ẹ̀ mọ́ o. That is why Owo is peaceful now.
ọwọ́ ti dà, ọwọ́ ti fún wà, ọwọ́ dẹ̀, ọwọ́ ti fún, ọwọ́ ti dẹ̀, ọwọ́ dùbọ̀, ọwọ́ dàbọ̀ dà, ọwọ́ dàbọ̀ ló kájí, ọwọ́ ìjọba ní ẹ̀yàn yìí ọwọ́ yọ̀wọ́n bá gbọ́fọ̀ ẹ yọ̀wọ́n.
So Owo this everything have. Àwọn ìjọba ẹ̀yẹ kẹ́hìn wẹ̀.
Ẹ ọwọ́ ìjọba yọ̀wọ́n yọ̀wọ́n yìí wọ́n bá gbọ́fọ̀ ẹ dọ́wọ́ bá wọn wọ́fọ̀.
Dọ̀wọ̀n bá wọn, ọ̀wọ́n gbọ́ wa ẹ̀, ọ̀wọ́n gbọ́ wa ẹ̀, ọ̀wọ́n gbọ́ wa.
Dọ́wọ́ bá wọn wọ́fọ̀ dọ́wọ́ túbọ̀ dẹ̀ dọ́wọ́ sán.
Ó ti sún everybody, ó ti sún everybody.
Ẹ̀yọ́ dọ́wọ́ sán débi máa ti bá wá
So there is nothing we can do. There is nothing we can do. There is no politics. Yes.
bí kò nẹ̀.
There is no politics without thuggery. There is no politics without thuggery. Yes. There is what we call nihilism in politics. Nihilism, we don't want it to happen in Nigeria here. We are not nihilists. All what we are for is democracy. And everything needed to be democracy. And democracy is the government of the people, for the people, by the people and for the people. According to Abraham Lincoln. What the commissioner of police in one of our states exhibited yesterday was powerful. I think it was yesterday. He said they should bring pure water, bring drinks, bring snacks to all the protesters. Yes, in Owo here you will see things are going on smoothly. Eh? They use their professionalism to address all the issues. So Lọ́dàbọ̀, ẹ má dógun bẹ́ẹ̀ sálẹ̀ o Nàìjíríà o, ẹ má dógun bẹ́ẹ̀ o. So we thank God, we thank every one of us, and I thank all our followers, because without them I will not be here. Oluwadamilola Awoyo, I know you are busily watching me from far away US. I think yes, you are busily watching me. So the Ondo State Polytechnic, it has been revived. The government of Aiyedatiwa has been doing fine with them. All their bakery is out, all their water something is out, their bottled water, pure water factory, everything has been working finally. Then if you get to their FM radio, everything is powerfully oriented. So the good, good things we are talking about in Owo Kingdom has begun to materialize. Ẹ̀hẹ́n ṣe gedegede o, ẹ̀hẹ́n ṣe o, ẹ̀hẹ́n ṣe o.